Ṣe fowó ra kan bí àbí ọ̀tán òtútù ra rẹ̀ bí o. Adéyẹyè. Adéyẹyè, Adéyẹyè. Adéyẹyè. Adéyẹyè, Adéyẹyè. Adéyẹyè. Kábíyèsí ẹni ìtàn. Adéyẹyè. Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Adéyẹyè. Ẹni pé kò kú ló máa kú. Adéyẹyè. Ọmọ kíyèsí ti dé o. Adéyẹyè. Ọ̀lẹ́sìn 16. Adéyẹyè. Mẹ́jọ ń jẹ mẹ́jọ ṣàrí jẹ́ kó. Adéyẹyè. Ọ̀kọ́lé òtútù kọ́tọ̀ rinrin o. Adéyẹyè. Ọ̀níyájú sí ọ ajẹwé yá. Adéyẹyè. Ọ̀níyájú sí ọ ajẹ gbogbo ìyá. Adéyẹyè. Adéyẹyè, Adéyẹyè o. Adéyẹyè. Adéyẹyè, Adéyẹyè. Adéyẹyè. Adéyẹyè ọkọ Naomi. Adéyẹyè.
Ẹ jẹ́ ká jọ dámúsò fẹ́ni tọ́lá tọ́ sí. Ọba rere, mo kí ọ ǹlẹ́ olórí aládé onínúure tó tún já sáájú rere tó tó ọba tí kìí ṣègbè òṣìkà, ọba lọba Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni Ilé Ifẹ̀, Ọọ̀ni gbogbo Yorùbá. Ẹ jẹ́ kọ́ba kọ́ba ọmọ pàtàkìtàn lábẹ́ ilé wọn. Ohun tó dá gbogbo wa lójú nípa Ọọ̀ni Ilé Ifẹ̀ làgbà pátápátá. Kíkéré lábẹ́rẹ́ kéré, kìí ṣe mímì fàdìyẹ. Bówù yín, ẹ lọ dorí ìtànkodò kọ̀ọ̀kan wá mọ́. Ọba tó bá fẹ́ kọ́ wá láti wàdáì. Bí lágbájá máa wí, anílé Ifẹ̀ làwọn ti lọ. Ìgbà tí bàbá àwọn ń bọ̀, ó gbádé wá láti Ilé Ifẹ̀. Bí tàmẹ̀dó máa wí, anílé Ifẹ̀ làwọn ti lọ. Ìgbà tí bàbá àwọn ń bọ̀ láti Ilé Ifẹ̀, ó gbádé lọ́wọ́. Tí mo bá ní kí n túṣu délé ìkòkò, yóò yọmọ ẹrú lẹ́nu. Mi ò mọyì adé tó tiẹ̀ wà nífẹ̀ẹ́ níjọ́síjọ́sí tí gbogbo yín fi wá gbádé kúrò nífẹ̀ẹ́. Ẹ wo Ògún fún mi nírè tó níṣẹ́rí ọlọ́fin. Ọdẹ ló ṣe láti Ilé Ifẹ̀ tó fi délùú Èkó. Wọn ò wí pé gbádé lọ́wọ́. Irú wọn, wọ́n nítàn òdodo nípa ara wọn ni. Torí pójọ́ ọmọ ọlọ́fin ló ṣẹ̀ṣẹ̀ wá gbadé tiẹ̀ nífẹ̀ẹ́. Agbọ́pàá Oòduà ńkọ́ tó jílẹ̀kẹ̀ iyùn tó sá lọ? Ṣe bọ́ba ní pera rẹ̀ lẹ́yìn odi? Èmi ò lè pìtàn tí ó bá lébàlújẹ́. Ológun dúdú, mo ti padà ní abẹ́hùn. Èmi lọmọ líle tó dùn àbí ológun dúdú tí kì í bẹ̀rù ìjà. Bàbá mi Ọ̀jájá la fìdí ọ̀tẹ̀ jálẹ̀ Ọ̀ọ̀nìrìṣà. Èmi ọmọ rẹ̀ láti dí aláṣejù bọnú epo gbígbá. Ẹni bàbá mi bá fìdí ẹ̀ jálẹ̀ tí ọ̀bá gbọ́, ológun dúdú ó tìdí ẹ̀ bọnú epo gbígbóná tí ń hó yaya. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, ẹ mọ ìyájú sọ̀ọ́ni Ifẹ̀. Ó bímọ líle tí kì í gbọ́, tí kì í gbà. Ọ̀ọ̀ni wí fún Olúwo pé kó lọ gbélé fóṣù 6. Ó ní kí lọ Ọ̀ọ̀ni ń wí. Bàbá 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 yín tó gbádé kúrò nífẹ̀ẹ́ kò gbọ́dọ̀ fọlórí aládé tanu. Ayé yẹ wọ́n tán, wọ́n bẹ̀rẹ̀ ìwà ìbàjẹ́. Ọba dádé tán ń tojú lẹ̀ mọ́lẹ̀. Àwọn wèrè kan pè mí lórí aago pẹ́yìn ọba Olúwo làwọn dúró sí. Wọ́n lẹ́nikẹ́ni ló lè yájú sí, ó lè yájú sẹ́nikẹ́ni, kì í ṣọ̀ọ́ni Olúwo tó ṣe pé yóò sì padà fẹnu gbolẹ̀ níwájú Ọ̀ọ̀ni rìṣà ọkọ Naomi. Ẹ wò ó, ẹ lọ sọ́ra yín o, gbogbo arọ́ba fín. Ọba tiwa kò ṣeé rí fín. Ẹ mọ́ tọ́ kì í bínú. Kọ̀yà yín lẹ́nu páláàfin Ọ̀yọ́ tó ń pàtàn ọba Ilé Ifẹ̀. Ìtàn ọba Ilé Ifẹ̀ lẹ́nu Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí. Àbọ̀ nǹkan ni wọ́n lé bàbá ẹ̀ sígbó níjọ́sí tí wọ́n lé kúrò nípò ọba tó forí jágbó lọ. Ẹ̀yin tèmi nílé Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ wí fún ọba yín tí jẹ́ Lámídì. Ẹ lè kọlu gbogbo ọba Aládéyẹyè yìí sẹ́, ìyẹn Ọ̀nìrìṣà. Katapila ni kò ṣeé kọlù. Gbogbo ọba tí ń rọ́ba fín, ọba abẹ̀sẹ̀kù bí òjò, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ológun dúdú ọ̀fadéyẹyè bẹ́ẹ̀ nìkan ṣàwàdà. Ọba tó bá nawọ́ sádéyẹyè ó jìyà. Rìkísí ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ lọ́ba ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì bá nílẹ̀ lọ́dún tó jọba. Ọba láàrin àwọn lọ́balọ́ba ni. Òun jọba tán, ó gbégbá àlàáfíà lọ́wọ́, òun ìfọ̀kànbalẹ̀. Ọba ń wí pé yíyẹ ní yẹni, àìrìnpọ̀ ní jọmọ ejò níyà. Ṣe ló yẹ kó yin ó bóyin ṣe kí wọ́n ṣafárá wọn. Kìtìkìtọ̀pẹ́ ọba gbóṣowọ́pọ̀ kí wọ́n ó dìgbẹ́. Ó ló yẹ kó rí ó dúró tọrùn kọ́ dọ̀tọ̀tọ̀ èèyàn ni. Kí ni gbogbo wa ń bá ká kílẹ̀ rí tẹ́ ẹ fi ṣe? Gbogbo yín lẹ mọ̀ pé pẹ́ tí wọ́n ti ń sọ pọ́mọdé gbọ́n àgbàgbọ́n la fi dálé Ifẹ̀. Ọba Adéyẹyè Ògúnwùsì gbéra. Ọba wa ò sinmi lórí oyè tó ti ń kirikiri, tó ń kiri ìlú kiri. Ó.
Ó délé Ajérò, ó délé Ọ̀wáràngún Àga. Ọ̀jájá tù, ó délé Aláàfin Ọ̀yọ́, ó délé Aláké, ó délé ọba Àgbádárìgì. Ọjà tó gbélérí tí ń kirikiri ní pé báwo ni Yorùbá ó ṣe sopọ̀ káyé ó rójú. Ó délé Àtáọ̀jà lọ́ṣogbo, Ọ̀jájá délé Olúbàdàn, Ọ̀ọ̀ni délé Awùjalẹ̀ náà. Kò sọ pọ́mọdé lolúwo o, Ọ̀ọ̀ni délé wọn. Ọ̀ọ̀ni lọ sádó Èkìtì, ó lọ kí bàbá Èwí ládó. Gbogbo akitiyan tó ṣe lórí ìrẹ́pọ̀ wọn ò fi yín bàbá. Títí di bí mo ti ń sọ̀rọ̀ yìí, kò sọ́ba kọ́ba tó padà wá kí ọba Ògúnwùsì. Bàbá ò tiẹ̀ bínú, ṣe bóun ló làwọn ọmọ rẹ̀ bí wọn ò tiẹ̀ wálé mọ́. Ohun tó ń dùn bàbá ni pé ó bani nínú jẹ́ ká mọ̀ gbọ́ pọ́mọ ẹni jalè nígboro. Àti ṣe gbọ́ pọ́mọ ọba bínú títí ọfàdé ọba ya. Ìgbìmọ̀ lọ́balọ́ba wọ́n fún ní suspension, ó ń sọ̀rọ̀ àlùfàǹsà sọ́ba Adéyẹyè lẹ́yìn ọ̀rọ̀. Ọba ẹni ìtàn Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second ní Ilé Ifẹ̀. Ò ní bínú, ò ní bínú, ẹ lè bímọ tó tó yìí kọ́mọ̀sọ́ máa lè nínú wọn. Ṣé bá a ti gbọ́ pé Fúlàní nìran wọn, àwa ti béèrè ìtàn. Fúlàní nìyá tó bí ìyá bàbá rẹ̀ níṣẹ́ ń pera rẹ̀ lẹ́míà. Oil block táwọn Haúsá ni wọ́n fẹ́ fún ọ tó bá lè di ẹ́míà, ṣé wọ́n ti fún ọmọ olè? Tó bá jẹ́ páwọn afọbajẹ́ máa ń wòyàn fínífíní ni, sẹ́yìn ọ̀wá ní rí pọ́jọ Fúlàní, ìwà màálù ló ń hù lórí ọba. Ọba Haúsá ni ló ṣe fẹ́ kó Fúlàní wọ̀gboro. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ́ sùn fọnfọn, ẹ mọ́ finá sórí òrùlé sùn. Ọba Babátúndé Adéyẹyè máa jayé ọba lọ, ó kó wa jẹ̀pẹ́, ò ní kú ní kékeré. Ọba lọba ń jẹ́ kọ́ ọba eléyìí yàtọ̀ gédéǹgbé. Ọmọ àbútẹ́ ní ọmọ onífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ìwọ gangan lóòdùà.
Ẹ̀dán kì í kú, dídán lẹ̀dán ń dán. Igúnnugún tẹrí yẹn wọn kì í kú léwe, àkàlà kì í pọdún jẹ. Alágẹmọ kò ní ṣàì darúgbó dandan. Ò ní kú lọ́mọdé. Ọba Adéyẹyè. Ò ní kú lọ́mọdé. Kábíyèsí o. Ò ní kú lọ́mọdé. Kábíyèsí ẹni ìtàn. Ò ní kú lọ́mọdé. Adéyẹyè gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀. Ò ní kú lọ́mọdé. Adéyẹyè gbé bọ́dí ẹ, gbé bọ́dí ẹ. Ò ní kú lọ́mọdé. Sún ṣòkòtò sókè. Ò ní kú lọ́mọdé.
Ọmọ arápásokó, ọmọ arápásòkó, ọmọ gbọ̀ngbọ̀ngidi, ọmọ gbọ̀ngbọ̀ngidi, ọ̀gbọ̀ngbọ̀ngidi tó di mẹ́sìn lẹ́yìn ọrùn gbámúgbámú. Atótó ntótó, atótó ntòtò, àrìgbìdì rágbádá, aragbádá rigbidi, òyìyí ń gbìrí, òyìyí ń gbìrí. Ọba Adéyẹyè Ọ̀jájá ó fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Àìwò ẹ mọ̀ wò ó, ayípalá pitì rápátá apá, ayípalá pitì rápátá ẹsẹ̀. Ọ̀nìrìṣà ẹ mọ̀ bu, ẹ mọ̀ nà, kò ṣeé sá, kò ṣeé lé. Ẹ mọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, kò gbọ́dọ̀ bínú. Ajangbala jùgbú apá ọ̀tá ọ̀ka apá hánríhán kì í kájú oko, apá àtẹ́lẹsẹ̀ kì í kájú ọ̀nà. Ẹ jẹ́ mọ́ lé, kò ṣeé lé. Bẹ́ẹ̀ bá lé ẹ mọ́ bá, kò ṣeé bá. Bẹ́ẹ̀ bá bá ẹ mọ́ mú, kò ṣeé mú. Bọ́mọdé dárí sapá apá apá bá gbà sì dárí sọ̀rọ̀ kó àkókò náà. Ẹnikẹ́ni tó bá dárí sòrùrù ṣe ni wọ́n ń rùkú ẹ̀ wálé. Bájá bá su yọ fẹ̀yìn rẹ̀ kó ni. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi níjù tán, a sì dí lórí ara rẹ̀ níjù. Gbogbo arọ́ba fún ẹjẹ́ mọ́ wòrìṣà mọ́lẹ̀ lójú Ọ̀ọ̀nìrìṣà. Ẹ̀dá tó bá fọwọ́ fọná ajóná tapátapá, ẹni tó bá tẹ̀gún èṣùṣù afẹsẹ̀ méjèèjì jí mọ́ òòṣà. Ẹjẹ́ mọ́ ṣe láńkàtó láńkàtó nílé Ọ̀ọ̀ni détí omi. Ẹjẹ́ mọ́ ṣe làǹkàtó làǹkàtó délé Ọ̀ọ̀nìrìṣà. Ọ̀ọ̀ni Adéyẹyè ikú rí ọkété, Adéyẹyè àìsọ́fò ọ̀gàdà. Agẹmọ kì í kú ní kékeré, ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀jọ ìmọ̀tú. Bọ́mọ owó kéka ara tí ń ké koro ìdárọ́ ní gbẹ̀yìn àgbẹ̀dẹ. Wàá ṣẹ́gun ọ̀tá o, wàá rẹ́yìn odi wa dàgbàdàgbà bí ẹni ọ̀rọ̀. Ọ̀jájá tó ti já fáínálì, ọ̀jájá tó ti já kùtùkùtù, tó ti já pátápátá ńlẹ̀yìn yájú sí ẹ̀gọ́. Ẹni tó bá pé okú ní ọmọ bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ẹ̀dàn kì í kú, bẹ́ẹ̀ nílẹ̀ kì í kú. Mi ò gbọ́ kú ọkọ́ rí ní gbogbo lẹ̀kílẹ̀. Wàá gbógbógbó, wàá tọ́tọ́tọ́, wàá dàgbà mọ́wọ́ pewú. Igúnnugún kì í pọdún jẹ, àkàlàmàgbò wọn gbọ́dọ̀ wá ti lóṣù. Òdùdù gbẹ́rẹ́dù gbẹ́rẹ́dù, iná gorí ilé fẹjú tó tó Ọ̀ọ̀nìrìṣà.
Ẹrù jẹjẹ sọmọ ojó di jìnnìjìnnì. Ọ̀jájá lọ́sọmọdì ẹni tó gbébọn kọ́rùn ń sá. Tọ́ba wá dira ogun ńkọ́. Ọmọ ògún lágbẹ̀dẹ, ọmọ awórin túnrin rọ, ìrèmògún ní ọmọ àyóyọ̀. Ìyálájé ló ní kí n kí ọ, kábíyèsí ọba Adéyẹyè Ọ̀nìrìṣà. Ìyálájé ló ní kí n kí ọ. Ìyálájé worldwide lélẹ́yìí o. Ìyálájé ni fún gbogbo ìlú tí wọ́n bá ti ń ráìsì kílò pátápátá. Ìyálájé Ifẹ̀ nìkan kọ́, Tóyìn Kọ́ládé. Ìyálájé Àpápá nìkan kọ́ o. Ìyálájé Nàìjíríà ti lé toko. Ẹ jọ̀ọ́, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dùn jẹ́. Ìyálájé tiwa pọ̀pọ̀pọ̀, ó pọ̀ jù.
Ajé olókun o, ajé olókun o, ògúngún nísọ jẹ́ ń rí ọmú ṣayé. Owó mo fẹ́ ọ o, owó mo fẹ́ ọ o, mi ò fẹ́ tòṣì, kí n rówó mú ṣayé. Ajé yálé mi o, ajé yálé mi o, ẹ̀dá tí ò lówó ayé ò dùn fúrú wọn, ẹni tó lówó ló láyé, ẹni rájé jẹun ló láyé. Ìyálájé òkú ọdún o, Tóyìn Kọ́ládé òkú ọdún o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀ àṣeyí ṣàmọ́dún. Ìyálájé òkú ọdún o.
Aya Kọ́ládé, ìyálájé gbogbogbò gbogbogbò gbogbogbò, máa jayé ọba. Talajà wọn ń pakuru mọ́ta lọ̀pọ̀lọ́ wọn ń dẹ́rù bàná. Ìyá wa Tóyìn Kọ́ládé, ajura wa lọ wà láì a lè fi kú wó oorun. Ọ̀pọ̀lọ́ ni wọ́n, wọn ò jọ kọ̀ǹkọ̀, agilítì ni wọ́n, wọn kì í ṣe rẹ̀. Dr. Olúwatóyìn Kọ́ládé, ìyálájé worldwide, olówó tí ń fowó ṣàánú. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Mi ò ní bá gbà Ìjẹ̀ṣà rìn kí n má jobi tó gbó. Bàbá wa Káyọ̀dé Kọ́ládé ṣeṣẹ́ ń lọ ṣe gbàǹdùn. Ìyálájé, ayé ń fẹ́ ọ lónìí o, ò ní padà wá dẹni táyé ò ní fẹ́ mọ́. Mo rí ọmọ rájé, mo ti rólúwá Tóyìn, mo ti rówó, mo ti rọ́mọ, mo rọ́lá, mo róríire, mo tún wá ra ìsìkí, mo tún wá ra ìkú baálẹ̀ ọ̀rọ̀. Asọdún ajé nílé Ifẹ̀, ìlú mìtìtì, ìlú pariwo. Aya Kọ́ládé gbàlejò lóríṣiríṣi. Màmá Tóbi, màmá Adóyin, arẹwà obìnrin, Dr. Tóyìn Kọ́ládé. Wọ́n ti ní bíbí rẹ̀ ò ṣeé fowó rà, abájọ tó ṣe dáa nílé tó dáa lóko. Màmá Adémọ́lá, màmá Adébọ̀wálé, ìyálájé gbogbo Nàìjíríà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lọ́lá ni. Orí gbogbo tó o ti ṣe lógo kò ní jẹ́ kí bàjẹ́ ọba ọ. Màmá Abólúwájí, ẹ bá mi tọ́jú ní ìbẹ́délé, ẹ jíṣẹ́ fọmọ bàbá. Ǹlẹ́ o, ọmọ olókùnsẹ̀ ní ajé, ọmọ bíládù, ọmọ arímọ̀rọ̀ níjẹ̀ṣà.
Owó owó, ajé o ajé, ajé o ajé, owó owó, ìwọ ni irúmọlẹ̀ tí gbogbo ayé ń bọlá fún, ìwọ ni irúmọlẹ̀ tí gbogbo ìlú wá kiri. Mo forí balẹ̀ fàjẹ́, kájé ó wá mi wá, mo forí balẹ̀ fọ̀rọ̀, fọ̀rọ̀ ó tẹ̀lé mi. Ìyálájé gbàdúrà fún mi, kájé wá mi rí.
Ìyálájé wá súre fún mi kí n lè làbí ọmọ olókùn sẹ̀ ní ajé. Tówó bá ti kúrò níṣòro ẹni, ayé awuniwuni bíi ká mọ́ lọ. Clearing and forwarding ló ń ṣe, Àpápá níléeṣẹ́ rẹ̀ létí ọ̀sà. Tẹ́ ẹ bá fẹ́ fẹ́ rù ránṣẹ́ sílé, ìyálájé ni ẹjọ́ ṣètò àti gbà á nílé. Bí ṣe caterpillar, bí ṣe transformer, bí ṣe electronics, kódà kó jẹ́ àwọn ohun èlò ìkọ́lé, bí ṣe mọ́tò, ìyálájé ọ̀gbà gbogbo wọn pátákó. Ẹrù kì í sọnù nílé iṣẹ́ Dr. Tóyìn Kọ́ládé, ọmọ aníhun tó pọ̀ lọ́jà. Gbogbo Ifẹ̀, gbogbo Yorùbá, wọ́n ní ká kí ọ Dr. Tóyìn Kọ́ládé, ó kù tọ́jú bàbá ọba Adéyẹyè Ògúnwùsì. Ọba ló ní ká kí ọ kí ọ. Ìyálájé, mo kí ọ, mo sì ń bọ̀, mi ò ì dé. Apọ́nbẹ́po rẹ́, akúrúyẹjọ́, amọ́lẹ́yinjú, òrékelẹ́wà, eyín fúnjowó, aya rere tí ń dọ́kọ ẹ̀ lọ́rùn. Mo rántí ọjọ́ tí Dr. Tóyìn Kọ́ládé ń kọjá ní Sábó nìbàdàn. Àsìkò yìí ni Sẹ́ríkì ọba Gàbàrí gbọ́mọ ẹ̀ lẹ́sẹ̀ jẹ́jẹ́jẹ́. Sẹ́ríkì gbọ́mọ ẹ̀ lẹ́sẹ̀, ọfẹ́ mọ́ fọ́mọ rẹ̀ lẹ́kọ̀ọ́ jẹ. Ajá Sẹ́ríkì lé góńgó ń retí bọ́yá ó lè rí egun ẹran jẹ. Àsìkò yìí gangan nìyálájé sì ń rìn bọ̀. Àràmọ̀ǹdà kí ni irú eléyìí? Àṣé Yorùbá lè rẹwà bí eléyìí? Àbóyìnbó ni. Ìran ìyálájé lọ́ba Sẹ́ríkì wò títí tí.
Tó fọmọ rẹ̀ sílẹ̀ ní bàbá bá ń fájá lóúnjẹ, ó ṣe bọ́mọ lòún nù. Ìyálájé lọ tán, kọ́ba Gàmbàrí ó tó rí pájá lòún nù lóúnjẹ kì í sọmọ. Mo sì pẹ̀ kí sẹ́rí kí ọba Gàmbàrí ọmọ fi ṣèbínú. Ọlá aya Kọ́ládé lajá sì fi jodindi ẹran. Ká tó ka méní méjì mẹ́ta obìnrin arẹwà àgbáyé, dandan ni káya Kọ́ládé ó wà ńbẹ̀. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé Ológundúdú ni. Késekése lẹ́tí ìgbọ́, kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn.
Ajé, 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 ajé olókun o, ajé mo pè ọ́ jẹ́ mi. Ajé, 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 ajé ògúngún nísọ̀, ajé mo pè ọ́ jẹ́ mi. Owó ìwóró àpèkánukò, owó mo pè ọ́ jẹ́ mi. Jẹ́ n ní ẹ lọ́wọ́, kí n ní ẹ lápò, kí n tún rí ọmú ṣoge. Ẹ̀dá tí ò lówó ayé òdùn fúrú wọn ṣe ni wọ́n rọ́jú jàyè. Ajé o, ajé ògúngún nìsọ̀, ajé mo pè ọ́ jẹ́ mi.